Ẹ̀yin èèyàn mi jákèjádò àgbáyé, ọ̀dọ̀dùn bí inú mi dùn láti tún máa wá sójú amóhùnmáwòrán ní dédé àsìkò yìí. Bó sì mọ̀ pé inú tiyín náà ń dùn bẹ́ẹ̀ ṣe ń rí mi, àbí? Ẹ ṣeun, ìfẹ́ wa lẹ́ní tẹ́ fi ń wò wá, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wo ìkànnì ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Lórí ọ̀rọ̀ kan tó jáde ni mo fẹ́ sáré sọ nǹkan kan lé lórí, ṣùgbọ́n nínú ètò mi míì tó ń bọ̀, màá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò alágbára. Màá sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ wà ní orí ètò láti wò ó nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò alágbára kan tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ bàbá Adébóyè àtọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Ifá eléyìí tí Tani Olohun tí wọ́n gbé síta. Màá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò torí àwọn ìbéèrè kan wà tí ó ń tapá tasẹ̀ níkùn tèmi, tó sì tún jẹ́ ara àwọn ìbéèrè táwọn míì náà ti ń béèrè ni màá fẹ́ láti béèrè. Ẹ máa kú àfojúsọ́nà fún ètò tó ń bọ̀ náà. Ṣùgbọ́n lórí eléyìí, ẹ jẹ́ ká sáré pẹ̀kẹ́lu nǹkan kankan. Tani Olohun gbé ètò kan jáde, wọ́n sọ pé bàbá Adébóyè sọ ìtàn inú Ifá láti inú odù Ọ̀wọ́nrín Òtúrá. Bàbá Adébóyè sọ ìtàn inú Ifá láti inú odù Ọ̀wọ́nrín Òtúrá. Now, kí ni wọ́n ló ṣẹlẹ̀ ńbẹ̀? Nínú fídíò yẹn ni bàbá Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè tí wọ́n ti fún kábíyèsí Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi, ní àmọ̀ràn. Àmọ̀ràn tí wọ́n fẹ́ fún wọn, wá sọ fáwọn èèyàn tó wà ńbẹ̀ níjọ́ náà pé ẹ̀yin èèyàn tẹ́ wà níjókòó tàbí tẹ́ wà níbí, mo fẹ́ kí ẹ fún mi láàyè láti sọ ọ̀rọ̀ yìí ní èdè abínibí wa, ìyẹn èdè Yorùbá. Lákọ̀ọ́kọ́ mo kọ́kọ́ gbé fún bàbá Adébóyè níbẹ̀ yẹn pé níbẹ̀ yẹn wọ́n ń ṣojú èdè wa, èdè wa, wọ́n ń ṣojú èdè wa níbẹ̀ yẹn. Wọ́n tún ń fi hàn wípé èdè wa jiná, torí àwọn ọ̀rọ̀ kan tí wọ́n mú jáde eléyìí tí ó fẹ́ máa bí awuyewuye ní ìsìn lórí ọ̀rọ̀ Onífádé, òṣònífá, nǹkan kan tí wọ́n fi gba kábíyèsí Ọba Ghandi ti ìlú Ògbómọ̀ṣọ́ ní àmọ̀ràn yìí. Ó fi hàn wípé wọ́n ń ṣe àtìlẹ́yìn fún èdè àti àṣà wa nílẹ̀ yìí. Ìyẹn dà bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ń bọ̀rọ̀ wọn lọ, wọ́n á ṣàlàyé pé bó tiẹ̀ jẹ́ pé láàrin bí ìṣẹ́jú 5 làwọn fẹ́ fi sọ̀rọ̀ yẹn láti fún kábíyèsí ní àmọ̀ràn, pé bá bá rẹ́ni tí ò tiẹ̀ gbọ́ èdè Yorùbá gan, òun kọ́ làwọn bá lọ́rọ̀, kábíyèsí gangan làwọn bá lọ́rọ̀. Nígbà wọn á dẹnu lé ọ̀rọ̀ yẹn.
Àrífín ni ká bá kábíyèsí sọ̀rọ̀ lédè
ẹlòmíràn.
Okay. Ẹ ṣé. I'm going to ask for the permission of those of you who don't speak Yoruba to give me 5 minutes. I want to address Kábíyèsí.
Mo fẹ́ tọrọ àyè lọ́wọ́ gbogbo ẹ̀yin yòókù tí ẹ kì í sọ èdè Yorùbá fún bí ìṣẹ́jú 5. Mo fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀.
And it concerns Kábíyèsí, so it's none of your business.
Kábíyèsí nìkan ni mo sì fẹ́ bá sọ̀rọ̀, kò sí ìtọ́kàn yìí mẹ́.
Kábíyèsí, kádé pẹ́ lórí o, bàtà á pẹ́ lẹ́sẹ̀. Ẹṣin ọba á jókòó.
Amen.
Ìrùkẹ̀rẹ̀ ọba á dabẹ́rẹ́.
Amen.
Ní àwọn ọdún bíi mélòó kan sẹ́yìn, ó ti pẹ́ díẹ̀ o, kò ń sọ̀rọ̀ ìní o. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìlú kan tá à ń pè ní Èjìgbò. Wọ́n kàn déédéé rí i pé àwọn ọba wọn ò wọn àpẹ́ lórí oyè. Wọ́n bá ti sọ wọ́n jọba, ọba ti tó bí ọjọ́ mélòó kan, kábíyèsí àtúntẹ̀ wàjà. Eré ni àwàdà ló wá kan ọmọ kékeré kan. Ọmọ yìí wá wò pé kí ló ti fẹ́ ṣe báyìí? Tóun bá jọba, òun lọ nìyẹn. Tóun ò bá jọba, Torí òun nìkan ló kù ní ìlànà tòun. A jẹ́ pé ìdí tòun ò tẹ̀ jọba mọ́ ní Èjìgbò nìyẹn. Ló bá ń lọ sóko lọ́jọ́ yẹn nínú ìbànújẹ́ gidi. Pé tó ti ń lọ, ó fẹ́ kọlu bàbá àgbàlagbà kan tó ń bọ̀ torí ọkàn ẹ̀ bàjẹ́. "Ẹ jọ̀ọ́ bàbá, ẹ má bínú o." Bàbá wa ní, "Ọmọ aládé, kí ló dé?" Ó bá ṣàlàyé fún bàbá pé báyìí báyìí ni òun lọ́ba kan, òun ò sì fẹ́ kú. Bàbá bá ní kò nira. Tó bá ti dọjọ́ ìwúyè ẹ, sọ fáwọn onílù ẹ ká má lu ìlù bá ṣe ń lù tẹ́lẹ̀ o, kán lù lọ́nà ọ̀tọ̀. Báyìí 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 ni kí wọ́n lu ìlù tiwọn. Ló bá dọjọ́ ìwúyè ni ọmọ bá jọba, ó dọjọ́ ìwúyè. Bó ti bọ́ síta láti máa jó yílù ká, àwọn àjẹ́ ìlú yẹn tí wọ́n ń pọba jẹ, wọ́n tún ti péjọpọ̀ lórí igi ọ̀dán bí táwọn ti máa ń ṣèpàdé. Wọ́n retí ìlù. Ní onílù bá fi kọ̀ǹgọ́ sí ìlù, torí bọ́n ṣe ń lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé eléjìgbò ló lè jìgbò, èmi nìkan ni mo lè jìgbò. Eléjìgbò ló lè jìgbò, èmi nìkan ni mo lè jìgbò. Ṣùgbọ́n ń gba àwọn oníṣẹ́ máa lùlù, wọ́n bẹ̀rẹ̀ sí lùlù pé eléjìgbò ló lè jìgbò, tèmi tìrẹ la lè jìgbò. Eléjìgbò ló lè jìgbò, gbogbo wa la lè jìgbò. Àwọn àjẹ́ wá wúra wọn lójú. Ìlú eléyìí yàtọ̀. Ta ló kọ́ ọmọ yìí lọ́gbọ́n yìí? Gbogbo ìgbà tó bá ṣáàjò yìí lù ká, máa kọrin mìíràn jù yẹn lọ. Eléjìgbò ló lè jìgbò, tèmi tìrẹ la lè jìgbò. Eléjìgbò ló lè jìgbò, gbogbo wa la lè jìgbò. Ọmọjọba o, ó pẹ́ lórí oyè. Kábíyèsí, àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí.
Òun lẹ ti gbọ́ ọ̀rọ̀ odidi ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Prophet Enoch Adébóyè yẹn.
Wọ́n sọ ọ̀rọ̀ náà. Wọ́n ṣàlàyé wípé bàbá kan ó sọ àwọn nǹkan kan, bàbá kan nígbà pé ní àwọn bàbá kan nígbà àtijọ́ wípé ọkùnrin kan ó fẹ́ jẹ ọba, olókù tó fẹ́ jẹ ọba. Nígbà tó wá fẹ́ jẹ ọba ló di wípé ó ń bọ̀. In fact, ó tiẹ̀ ti kọlu bàbá àgbàlagbà kan tán kó tó wá di pé ó wá bẹ̀rẹ̀ sí í sọ pé bàbá ẹ má bínú, nǹkan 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 nǹkan, òun tiẹ̀ bẹ̀rẹ̀ sí í ronú, òun ṣe ní wọ́n á fún ní àwọn àmọ̀ràn eléyìí tí ẹ̀ ń wò tẹ̀sí ń gbọ́ nínú fídíò yìí. Nígbà tó wá sọ bẹ́ẹ̀ ni wọ́n wá ní àbọ̀rọ̀ tó fọmọlúàbí, àmọ̀ràn làwọn gba Kábíyèsí Ọba Ghandi. Nínú àlàyé ọ̀rọ̀ wọn fún Kábíyèsí Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́ Ọba Ghandi, wọ́n nínú àwọn àlàyé ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ bá gbọ́, wọ́n mẹ́nu bà àwọn nǹkan kankan. Wọ́n mẹ́nu bà pé àwọn ìyá nígbà àwọn ìyá tó wà ní wípé ń ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí í wò pé ta ló wá kọ́ ọkùnrin yìí ní ọgbọ́n tí wọ́n fi yí orin tí wọ́n ń kọ ńgbà yẹn padà sí eléyìí tí wọ́n padà wá ń kọ báyìí. Wípé èmi yín lájọ ní Èjìgbò kíní kan pé àwa pé wọ́n kó pọ̀, tó túmọ̀ sí pé ohun tí kábíyèsí yẹn ṣe pẹ̀lú ìlù tí wọ́n lù ńjọ́ yẹn, ó ń túmọ̀ sí pé wọ́n lo ọgbọ́n láti yí ìlù padà, torí àwọn tó ti ń jẹ ọba níbẹ̀ wọn ì pẹ́ lórí ìtẹ́, wọn ì pẹ́ tí wọ́n fi kú. Kóun sì lè lo gbà, kóun lè tẹlẹ̀ gbó tẹlẹ̀ pẹ́ ló ṣe dọ́gbọ́n náà. Ṣùgbọ́n kò pẹ́ Tani Olohun jáde. Tani Olohun wá ṣàlàyé ọ̀rọ̀. Wọ́n ní ṣé rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yẹn kò rí bí bàbá Enoch Adéjàre Adébóyè bí wọ́n ṣe sọ o. Wọ́n ní kì í ṣe bàbá kan ló fún bàbá ní ọ̀rọ̀ náà, ni wọ́n ní ó sọ ọ̀rọ̀ yẹn fún kábíyèsí yẹn tó jọba yẹn pé ṣùgbọ́n inú ẹsẹ̀ Ifá kan ni. Wọ́n wá ní inú ẹsẹ̀ Ifá yẹn ni odù Ọ̀wọ́nrín Òtúrá. Nígbà wọ́n á sọ̀rọ̀ yẹn, wọ́n ṣàlàyé, Tani Olohun wọ́n ṣàlàyé gan.
Mi ò wá ṣe fọ́nrán yìí láti fi tàbùkù wọn, bíi pé mo wá ṣe fọ́nrán yìí láti lù wọ́n lọ́gọ ẹnu pé àgbà ò ní tán lórílẹ̀. Ṣùgbọ́n kan tí mo kàn nínú fọ́nrán yìí ni pé bàbá wa, ẹ dákun, tí ẹ bá ti ń ṣe tí a ti ń gbà àwọn èèyàn nímọ̀ràn, tí ẹ bá ti ń lo àwọn gbólóhùn tí ẹ ń lò yìí, ẹ dákun, ẹ mọ́ bá wa reference ibi tí ẹ ti mú message yìí wá, nítorí káwọ́ dá jáde gangan nù. Message ọ̀rọ̀ tí Professor Adébóyè sọ yìí, ọ̀rọ̀ inú Ifá ni, ọ̀rọ̀ inú Ifá ni. Gbogbo ọ̀rọ̀ inú Ifá sì ni wọ́n fi kọ́yàn lẹ́kọ̀ọ́ náà ni. Ifá yìí ṣe nǹkan tí ò dáa. Ọ̀rọ̀ inú Ifá tá ẹ gbé wípé ọ̀rọ̀ kan ọ̀rọ̀ àgbà ni, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ inú Ifá ni. Ṣùgbọ́n àwọn èèyàn ò kì í fẹ́ dárúkọ Ifá torí ọ̀pọ̀lọpọ̀ ti rí bí nǹkan tí ò dáa, bí ẹni pé nǹkan tó jẹ́ devil, bí nǹkan tí ò ṣe é gbéyàn. Òun lèmi fi jáde pé bẹ́ẹ̀ ìtàn tí bàbá wa sọ yìí, bàbá wa sọ̀tàn déédéé láàrin kan wípé nílùú Èjìgbò wọ́n ń jẹ ọba níbẹ̀, wọn ò tọ́jọ́. Nílùú Èjìgbò wọ́n ń jọba níbẹ̀, wọ́n tètè ń kú. Wípé ẹni tó wá fẹ́ jọba ó wá lọ ní ọ̀nà oko, ó wá pàdé bàbá kan. Bàbá wọn sọ fún pé tí wọ́n ti fẹ́ lùlù jọ wúyè, kí wọ́n sọ pé ẹ má gbé Èjìgbò jẹ́, gbogbo ọlá lè jìgbò, lájọ lè jìgbò. Bẹ́ẹ̀ ni Ifá ti sọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, ọmọ ìyá ni wọ́n. Arákùnrin tó fẹ́ jọba yìí kò lọ bá bàbá kan, ó gbóko awo lọ ni, ó lọ dáfá. Ifá tó wá dá náà sọ fún pé àwọn àgbàlagbà ìlú ni kó fi tiwọn ṣe, àwọn àgbàlagbà ìlú ni kó fi tiwọn ṣe, pé gbogbo àwọn ọba tó ti ń jọba wọn ò fi tàwọn àgbàlagbà ṣe ni wọn ò ti tọ́jọ́. Ifá ìjáde, ìtànfà ìjáde lẹ́nu ìtànfà nínú odù Ọ̀wọ́nrín lọ́tún, ọmọ òtún alósì, ibẹ̀ ni ìtànfà ti jáde, Ọ̀wọ́nrín Eléjìgbò, ibẹ̀ ni ìtànfà ti jáde. Bí mo sọ yìí, gbogbo àwọn babaláwo ti mọ̀. Ìsọ mi wá gbé mẹ́sẹ̀jì wá láti wá bú bàbá, bíi pé láti pàkíyèsí wọn pé ibi tí ìtàn yìí ti wá kì í ṣe pẹ́nu àgbàlagbà kan sá, Ifá ló sọ. Ifá yẹn, bí Ifá yẹn ṣe lọ ní nínú Ọ̀wọ́nrín òtún àwọn Eléjìgbò. Ifá ní Ọ̀wọ́nrín tó àwọn oníjó òkìtì bàbá bá wọn rẹ́dùn agbe ọmọ kì í gbọ́kọ̀ ọmọ rẹ̀ kó má ké yé èyí ọmọ rẹ̀. Adé afọ́jú Eléjìgbò kòró níjọ́ tí wọ́n jẹ Eléjìgbò tí wọ́n ò tọ́jọ́, wọ́n ní kí wọ́n kára kí mọ̀lẹ́ńbẹ̀ abọ́láwọ́ ni wọ́n ṣe.
Mo kọ́kọ́ gbóṣùbà kúṣẹ́ fún Tani Olohun fún iṣẹ́ ìwádìí àti ìtànmọ́lẹ̀ tí wọ́n ń gbìyànjú láti ṣe níbí. Ó dà bẹ́ẹ̀. So ìgbà tí wọ́n ṣàlàyé bẹ́ẹ̀, tí wọ́n sọ gbogbo àwọn àlàyé yẹn pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, inú ẹsẹ̀ Ifá ni, pé tán bá dẹ̀ ti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ gan míì tán bá dé MC, agbo MC tán fẹ́ sọ̀rọ̀ tàbí wọ́n wà lórí ètò wọ́n fẹ́ sọ̀rọ̀, òótọ́ ni, torí sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi náà lórí rédíò àti tẹlifíṣàn tá a ti ń ṣètò káàkiri. So a mọ bí a ṣe máa ń gbé àwọn ọ̀rọ̀ kan lu àwọn ọ̀rọ̀ kan ní ti tòótọ́. Ọ̀pọ̀ ọ̀rọ̀ míì wá látinú ìlànà inú Ifá.
Ṣùgbọ́n ẹni ọlọ́fà mọ́ta ti dùn. Ẹ jẹ́ á gbọ́ Ifá náà lẹ́nu babaláwo Ọ̀wọ́nrín Eléjìgbò Ifákọ́ládé Látàyọ̀, kí wọ́n kí Ifá náà, wọ́n sì tọ̀tọ̀ Ifá náà kẹ́ ẹ bá wa gbọ́. Ojú òní tiwa.
Ifá ní ọ̀wọ́nrín tó àwo oníjó kìtì àbáwò ní rẹ́dùn abiyamọ ní gbẹ́kún ọmọ rẹ̀ kọ́kọ́ hìhìn ọmọ rẹ̀. Adúbá fún Eléjìgbò kòró lọ́jọ́ tí wọ́n ti ń jẹ Eléjìgbò tí wọ́n tọ́jọ́ ẹ̀rí Eléjìgbò. Ìlú Èjìgbò ni wọ́n ti ń jẹ ọba ńbẹ̀ tipẹ́tipẹ́. Bí ọba ti jẹ ọba, ọba wọn ń kú pípípí. Eléjìgbò kòró nígbà ọba wa sún kàn. Àwọn ìyókù ohun tí wọ́n ń jọba tí wọ́n ń kú pípípí yìí ó bò ní tòun ò ṣe ní rí bẹ́ẹ̀. Ó mú kàn yín kejì, ó gbòkó aláwo lọ. Àwọn awo wọn dára fún òrìfá méjì, wọn rí ọmọ Ọ̀wọ́nrín lọ́wọ́ tó tó alọ́wọ́ òsì. Wọ́n ní ìwé Eléjìgbò kòró ẹbọ ní òru pé N tí ń gbé àwọn ará àṣáájú rẹ̀ ṣubú ìní pé wọn ò fi ti àwọn ẹlẹ́yẹ ṣe, wọn ò fi ti àwọn àgbààgbà ìlú, wọn ò fi tiwọn ṣe, pé kọ́ máa fi tiwọn ṣe, kọ́ mọ̀ mọ̀ pé àfòun àfòun, kó sì ṣèpèsè fún àtọ́láyé. Ẹ̀rí Eléjìgbò ọba ṣe bẹ́ẹ̀ ń bá ara wọ́ ẹ̀bẹ̀ sí wọn. Bí yóò bá ṣe nǹkan, yóò ké sí àwọn àgbààgbà ìlú, wọn fún mọ́ràn. Eléjìgbò yìí yàtọ̀ o. Ẹ̀rí ọbọ̀ odò ilé, ọbẹ̀ èso ọjà, ọbọ̀ ní wẹ́rẹ́ ojú òde, nǹkan rẹ̀ dáa, ó gbó, ọtọ́, ọ̀fọ̀ pawú, ó fèrègì jobì, ń bẹ̀rẹ̀ sí bẹ ogun ẹ pé tọ̀, gbogbo ala lè jìgbò, ẹ mọ́ bẹ́jìgbò jẹ́, gbogbo ala lè jìgbò, àwa aláàlá lọ́ba wa, gbogbo wa lè jìgbò, gbogbo wa lọ́ba. Ìbànjọ ń yọ̀ ìyàwó yẹn fa. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ babaláwo tó ń sẹ́nu retí fi ń kí fá. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ babaláwo tó ń sẹ́nu eré sọ. Ọ̀wọ́n rìn tú àwo níjan òkìtì bàbá wo ní rẹ̀ dún abiyamọ nígbẹ́kún ọmọ rẹ̀ kọ́kọ́ yìnyín ọmọ rẹ̀. Adúwà fún Eléjìgbò kòró lọ́jọ́ tí wọ́n ti ń jẹ Eléjìgbò tí wọ́n tọ́jọ́. Wọ́n ní wọ́n ká akínmọ̀lẹ̀ ọjà rẹ̀ bọ̀, wọ́n sì àgbẹ̀bọ̀n bẹ̀ wọ́n rúbọ. Ǹjẹ́ ẹ má bèjìgbò jẹ́, àwa la lọ́ba, ẹ má bèjìgbò jẹ́, àwa la lọ́ba wa, gbogbo alájọ lè jìgbò.
Ifá la ti gbọ́ láti ẹnu babaláwo. Ohun títàn yìí ń kọ́ wa náà ni wípé ẹni bá fẹ́ pẹ́ láyé, ó gbúdọ̀ fi tàwọn àgbàlagbà ṣe. Ohun títàn yìí, Eléjìgbò Kòró ní n tó ṣẹlẹ̀ ní pé nílùú Èjìgbò wọ́n ti ń jọba jọba tí wọn ò fi ti àgbàlagbà ṣe. Ó wá kan Eléjìgbò Kòró. Nígbà tó kàn án, ó wò pé ọba eléyìí jóun lè jẹ báyìí, ọba eléyìí bóun lè jẹ báyìí, ọ̀nà wo lówó gbà jẹ́, ló wá gboko awo lọ, tí wàá lọ dáfá. Nígbà wọn dáfá, Ifá wa ní kó rúbọ, kó ṣètùtù, ó gbèsù, ó gbé tutù àgbà, ó ṣèpèsè àgbà, ó bẹ àwọn àgbà. Gbogbo ọ̀rọ̀ rẹ̀ ìfi lọ àwọn àgbàlagbà. Gbogbo bí ló ṣe ṣe kíní kan ẹni kò ní dá ṣe. Ifá náà ló wá sọ fún wípé tó bá ti di ìjọ wúyẹ báyìí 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 o, àwọn tó ti lọ bọ́ ṣe mọ́ ìlù tán mọ́ lù ní pé èmi àwa la lè jìgbò, èmi mo lè jìgbò, Eléjìgbò ló lè jìgbò, èmi mo lè jìgbò. Ìlù tán ti mọ́ lù tẹ́lẹ̀ nu. Ifá náà ló wá sọ fún pé tí àti kó sì táwọn àgbàlagbà ṣe, ó sì táwọn àgbàlagbà ṣe náà kọ́ lọ́gbẹ́ pé irọ́ o, ntí mo ní táwọn tó ń lọ tẹ́lẹ̀ tí wọ́n ń lù ní tí wọn ò fi tọ́jọ́, ó wà yí padà pé gbogbo wọn lájọ lè jìgbò, èmi ńlá lè jìgbò. Bí tàn fáwọn ṣe lọ gangan nu. Ṣùgbọ́n n tí Prophet Adébóyè pàjẹ́ ń bẹ̀ ni pé wọn ò jẹ́ ká mọ̀ pé Ifá ló sọ̀tàn, wọn ò sì jẹ́ ká mọ̀ pé Ifá ni wọ́n dá, Ifá ni Eléjìgbò Kòró dá ló kọ́ lẹ́kọ̀ọ́. Ifá ló tọ́ Eléjìgbò Kòró sọ́nà tó fi wá jọba, tó fi wá pẹ́ lórí oyè, tó fi jọ ó ní ìgbàlẹ̀ fi tùbà, ìgbàlẹ̀ fi tùṣe. Tásì wà rí wa gbogbo àwọn babaláwo tó bá gbọ́fá dáadáa, ẹ bèrè pé Ifá báyìí báyìí, ìtàn báyìí báyìí, inú odùfá Olúwa, wọ́n sọ fún mi pé nínú ọmọ wọn nílé lọ́lọ́tún òtún alósì ni táwọn aláwo panupọ̀ tán pẹ̀lú ẹ̀wọ̀n ní Eléjìgbò. Nípasẹ̀ eléyìí, a wá láti wá sọ̀rọ̀ sí Prophet Enoch Adébóyè.
Tó dẹ̀ túmọ̀ sí ara àjogúnbá wa láti ilẹ̀ wá, tó pé látètè kọ́ ṣe nílẹ̀ káàárọ̀ òjíire wa ń bí ọ̀rọ̀ nípa Ifá, ara àwọn nǹkan tí ó jẹ́ ìpìlẹ̀ wa ni, tí ò sẹ́ni tó gbọ́dọ̀ jiyàn torí ń tá a jọ mọ̀ ni. Now, níbi tọ́rọ̀ wa lọ rèé, nígbà wá sọ wá ní tí wọ́n bá fẹ́ sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jọ míì, kí wọ́n gbìyànjú láti máa pé bàbá Adébóyè bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ jọ míì, pé kí wọ́n gbìyànjú láti máa lọ ṣàlàyé pé inú odù Ifá báyìí ó sọ báyìí o. Bíi téèyàn bá quote nǹkan kan nínú Bible, yóò sọ pé Paul sọ báyìí, tàbí ókè o, kinní kan ṣẹlẹ̀ nínú Jeremiah, tàbí kinní kan nínú ìwé orin Sáàmù, ẹ̀yẹn ìwé orin Dáfídì, ìyẹn Sáàmù. Kéèyàn quote àwọn nǹkan kankan pé inú báyìí nínú Alukuran wọ́n máa ẹ mọ̀, a máa ń kó yorùbá, ókè o, Alukuran sọ báyìí nínú. So gbogbo àwọn nǹkan yẹn pé kí wọ́n jẹ́ kán máa ṣàmúlẹ̀ láti lè máa fi ṣe confirmation, láti fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé ń báyìí gangan ni source nǹkan báyìí. N tí Tani Olohun tí wọ́n sọ ń bì rèé, tí wọ́n sì ń yànnàná, wọ́n sì ń sọ bó ṣe rí lọ́kàn tiwọn. Àmọ́ ìbéèrè pọ̀ tèmi sì máa béèrè. Mo sì mọ̀ pé inú ètò mi tó ń bọ̀, mo fẹ́ gbìyànjú láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kan láti lè fi béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wọn. Lára ẹ̀ ni pé ṣé ìbọ̀rìṣà ni Ifá? Àwọn ìbéèrè yẹn ṣe pàtàkì. Yàtọ̀ síyẹn, ṣé ká sọ pé bàbá Adébóyè ń rọ ọba Ghandi pé kí wọ́n fi ọ̀wọ̀ tí àwọn ìyá mi, ìyẹn àwọn ìyá, pé kí wọ́n fi wọ̀ wọ́n ni pẹ̀lú bí Ọba Ghandi ṣe wà lórí ìtẹ́ àwọn baba ńlá wọn? Ṣé tí wọ́n rọ̀ wọ́n nìyẹn pé ẹ fọwọ́ tàwọn náà wọ̀ wọ́n o? Ṣé ń tán sọ nìyẹn? Gbogbo ẹ̀ là á gbọ́, là á sì mọ̀. Ìmíì tó tún wà mẹ́ni pé ṣé a fẹ́ sọ pé àwọn kan ń ṣi bàbá Adébóyè gbọ́ ni? Bẹ́ẹ̀ ni, ṣé a fẹ́ sọ pé àwọn kan ń ṣi bàbá Adébóyè gbọ́ ní irú ọ̀rọ̀ àlàyé tí Tani Olohun ṣe, èmi nífẹ̀ẹ́ sí pé láti fi tàn mọ́lẹ̀. Ṣùgbọ́n lápá kan, ṣé a tún wá fẹ́ sọ wípé wọ́n ń ṣi bàbá Adébóyè gbọ́ ni? Torí níbẹ̀ yẹn, tá bá ní àwò ọ̀rọ̀ ilé ayé yìí, kò sẹ́ni tó nímọ̀ tán, a dẹ̀ ń kẹ́kọ̀ọ́ kún ẹ̀kọ́, à ń gba ìmọ̀ kún ìmọ̀ ní gbogbo ìgbà àti gbogbo ọjọ́ ni. Àìmọye nǹkan kan wà jẹ́ pé èèyàn ti máa gbọ́ rí, torí béèyàn ṣe gbọ́, bí wọ́n ṣe sọ fún èèyàn, kéèyàn náà bá tún gbé bẹ́ẹ̀, òun náà tún á rọ̀ bẹ́ẹ̀ náà fáwọn èèyàn náà ni. Àwọn èèyàn náà tán gbọ́, àwọn náà tún rọ bẹ́ẹ̀ fáwọn ẹlòmíì náà ni. Fún àpẹẹrẹ ńsìn, àwọn tó gbọ́rọ̀ yẹn ní ọjọ́ náà, a lè ráwọn tó máa de ọ̀rọ̀ bàbá Adébóyè lọ́jọ́ yẹn, táwọn náà tún lọ tún sọ ń bòmíì, tún sọ ń bòmíì. Ṣùgbọ́n dàbí Tani Olohun náà ṣe bọ́ta tí wọ́n sì ṣàlàyé láàrin yẹn náà lápá kan. Ṣùgbọ́n ṣá fẹ́ sọ wípé àṣìgbọ́ náà wà nínú ọ̀rọ̀ yẹn? Gbogbo àwọn ìbéèrè yẹn lèmi ó béèrè.
Ṣùgbọ́n ó mọ wà wá tájọ́ ọmọ ọkọ kó jẹ́ pé tí wọ́n bá ń sọ̀rọ̀, tí wọ́n bá ń dákọ̀ àwọn kan bàbá wa, kó mọ dákọ̀ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nínú ẹsẹ̀ Bíbélì nísìn tí ẹ̀gbọ́n yẹn pé ẹ nínú ẹsẹ̀ báyìí báyìí nínú Bíbélì, nínú Paul báyìí báyìí báyìí, nínú Matthew báyìí báyìí. Kì í pé wọ́n kàn yẹ pé ẹ kì í pé wọ́n kàn mú lérèfé pé ẹ àwọn kan sọ pé. Tí wọ́n fẹ́ sọ̀rọ̀ Bíbélì, wọ́n sọ pé àwọn kan sọ pé. Tí wọ́n fẹ́ sọ̀rọ̀ Bíbélì, wọ́n sọ pé àbá kan sọ pé, mú ní Bíbélì sọ pé. Tó táwa tí wọ́n fẹ́ sọ̀rọ̀ fánà, ẹ já mọ́ rẹ́fẹ́rẹ́nsì Ifá yẹn pé Ifá sọ pé. Ṣùgbọ́n sí á mọ̀ pé bóò lórí di pásítọ̀ yóò àyẹ pé Ifá sọ pé, tí wọ́n ní mọ́ sọ pé à àbí babaláwo ni bàbá ni. Ṣùgbọ́n kì í wá ṣe èèwọ̀ náà kọ́ ọmọ Yorùbá sọ pé Ifá sọ pé, nígbà yẹn pé Ifá nǹkan tá a jogún bá lórí àwọn bàbá wa ni, kì í sì ṣe tí ò dáa. Ní tí mo fẹ́ mú jáde láàrin gangan nu, ní tá a jogún bá ni tí ó gbọ́ ayé, kò sí ọmọ Yorùbá tí ó gbàgbọ́ pé Ifá òótọ́ ọ̀nà ìyè ni, ọ̀nà òótọ́ tí ò lábà wọn ni. Ifá ò ní parọ́. Awo tí wọ́n lọ bá ó yà ní parọ́, ṣùgbọ́n Ifá ò ní parọ́. Tẹ́ bá lọ́mọ Yorùbá tí bá lọ sọ́dọ̀ awo eléyìí tí wọ́n lù jìbìtì, tí wọ́n lọ sọ́dọ̀ awo eléyìí tí wọ́n lù jìbìtì, lọ́kàn ara rẹ̀ sì mọ̀ pé orí òun ò tí gbóǹkà láwo rẹ̀ ni. Kò sọ̀rọ̀, kò sí irọ́, kò sí irọ́ nínú gbogbo ọ̀rọ̀ Ifá. Pàápàá jùlọ tí a tún wo bíi mo film industry náà, àbáwọn tó jẹ́ MC, àwọn ọdún ẹsẹ̀ Ifá pọ̀ bẹ́ẹ̀ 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 tí wọ́n máa ń kì, ṣùgbọ́n wọn ò ní fi yín Ifá. Tí ara àwọn MC tí wọ́n gba máìkì ní ìsìn, wọ́n kàn gba máìkì, ẹ ló wá kí gbogbo yín, wọ́n ti ṣàwàdà lọ, ṣàwàdà lọ, ṣàwàdà lọ. Wọ́n kàn yẹ pé ẹ ó lè sọ pé ìran agbámi ní wọlé ẹja, ìran apàjùbà ní gbàgbọ́ àparò ó jẹ́ ògbógbó tí ìlà lẹ́yìn ọmọdé alẹ́ fi ságò gúrùtù. Wọn ò ní kí wọn nínú fàyẹ ìrẹta méjì ni ifá yẹn sọ pé adé afúnládìgbòlù gẹ̀gẹ́. Wọ́n kàn ní wọn agbámi ní wọlé ẹja, ìran apàjùbà ní gbàlẹ́ àkàrà rẹ̀ jẹ́ ògbógbó tí ìlà lọ́ fi ságò gúrùtù. Táyì sọ́ba wọn kàn sáré kọ́ tiẹ̀, wọn ò ní jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ yẹn inú Ifá ló ti wá. Ṣùgbọ́n babaláwo ní wọn pé ìrẹtẹ̀ méjì ni lárákùnrin ló dọ́gbọ́n kí mẹ́wọ̀n. Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ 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 táì pé Ifá ló sọ, ṣùgbọ́n wọ́n fi yin Ifá. Gbogbo òwe pátápátá Ifá ló pa á. Ifá ní ṣọ́ọ̀ṣì gbogbo, Ifá nípìnlẹ̀ ọmọ Yorùbá. Gbogbo òwe àgbàlagbà kẹjọ pàwẹ́, Ifá ló sọ gbogbo ọ̀rọ̀. Ọ̀rọ̀ Olódùmarè sì ni, kì í sọ̀rọ̀ àgbàlagbà. Ẹ jẹ́ àṣọ̀sọ̀rọ̀ fúnra wa jáde. Owó Olódùmarè Ifá kì í sọ̀rọ̀ àgbàlagbà.
Ìdí ní tẹ́fí mọ́ ni pé tó a ti ń sọ pé à tá a ti sọ pé àwọn àgbàlagbà sọ pé ẹ wà rí pọ́lọ́ yóò wà bọ́ pọ́lọ́ mú. Nítorí pé fún olóhùn Olódùmarè ni tá a ti ń kí fún Olódùmarè ló sọ̀rọ̀. Ifá tí abaláwo fẹ́ kí ojú abaláwo tí ń kí lọ. Ifá tí abaláwo fẹ́ kí ojú abaláwo tí ń kí lọ. Ṣùgbọ́n tó bá ti dáfá rí, tó ti kífá fún rí, yóò rò pé ah, Olódùmarè ní sọ̀rọ̀. Wọ́n ti dáfá fún mi tí wọ́n sì ń kífá tí mo sì ń ké rí. Mo ifá búra, wọ́n ń dáfá, wọ́n sì ń kí, mo sì ń ké, tó mo rí pé ah, Olódùmarè ní sọ̀rọ̀ mi. Nígbà fá bá ń sọ bí mo ṣe dàgbà, bí mo ṣe ṣe báyìí tí yóò bọ̀ sí, bí mo ṣe ṣe báyìí tí yóò bọ̀ sí, bí mo ṣe ṣe báyìí tí yóò bọ̀ sí, bí láì ṣe pé ẹ tí ń kì wà ń bẹ̀. Ifá òtún wa mọ sọ̀nà àbáyọ pé ah, báyìí lẹ́wàá ṣe yóò sì bọ́ sí, báyìí lẹ́wàá ṣe yóò sì bọ́ sí, àti ṣe bí ń bọ́ sí. Wọ́n ti kífá fún mi tí mo sì ń kẹ́rí, omi jábọ́ lójú mi jọ́ náà pé ah, níjọ́ mo wá gbódù ni wọ́n kífá fún mi, mo sì ń ké, torí pọ́rọ̀ Olódùmarè ni, kì í sọ̀rọ̀ èèyàn. Olódùmarè ò sì ń sọ̀rọ̀ kankan kí wọ́n mọ̀gbọ́n dání. Tó bàbá wa Prophet Adébóyè àgbòrè ń tán lórílẹ̀, tẹ́ ẹ bá tún ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fábà yìí tẹ́lẹ̀mbá fi dáhùn èèyàn lẹ́kọ̀ọ́ nílé ìjọ yín, inú mi ó dùn, inú mi ó dùn, torí pé gbogbo wa náà a ṣe rí òsì, a ṣe mọ́ ló ń bẹ. Bí bàbá ò bá ṣe, àwọn bàbá tó bí bàbá Prophet Adébóyè wọn ò ti ṣe rí. Tó mọ̀ sọ pé a ṣe rí òsì, a ṣe mọ́ ló ń bẹ, gbogbo ẹ̀lẹ́yìn náà sì mọ̀, torí èyí tẹ́ ẹ sọ yìí gẹ̀ẹ́sà wà lákọ yín, gbogbo ẹ̀lẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀ tí ẹ mọ̀, gbogbo ẹ mọ̀ ń bẹ̀. Ẹ máa tẹ́ tí mo wà dùn ẹ, ó tún wá tọ́ lọ́wọ́ yín ni bàbá wa Adébóyè, tí mo tọ́ lọ́wọ́ yín ni pé bẹ́ẹ̀ bá ti wá ń bàbá mú àwọn tán Ifá yìí wá, ẹ̀jẹ̀ á máa fi gbóríyìn fún Ifá pé Ifá ló sọ, Ifá sì ní òun Olódùmarè ni. Bàbá Professor Adébóyè, ojú òní tí yín o, ẹ pẹ́ láyé, ojú yóò sì ní ríbi láṣẹ lọ Olódùmarè, láṣẹ lọ Ifá. Mo ṣe làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀yẹ̀ làbọ̀yẹ̀ bọ̀ ṣiṣẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá àti fídíò yìí, màá fẹ́ kí ẹ fi èrò tiyín náà ṣọwọ́ sí ojú òpó ìfi èrò ẹni hàn sí, kẹ́ ẹ sì subscribe sí ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV láti lè mọ nǹkan ọ̀tun àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀tun eléyìí tá a tún máa gbé wá sórí ètò. Èmi nífẹ̀ẹ́ yín púpọ̀ fún àtìlẹ́yìn yín bẹ́ẹ̀ ṣe ń kọ́wọ́ tì wá bí gbẹ̀kẹ́ ṣe ń fọwọ́ rọlé, torí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín, béèyàn ò sì jẹ́ tẹni kì í wo ìkànnì ẹni. Ibi ọ̀rọ̀ dé yìí nípa ti bàbá Adébóyè àti Tani Olohun, ṣé a fẹ́ sọ pé bàbá Adébóyè sọ ìtàn inú Ifá láti inú odù Ọ̀wọ́nrín Òtúrá ni? Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, ṣá wá fẹ́ sọ wípé ohun tán ṣe yẹn ò dáa àbó dára? Bí pásítọ̀ bá tọ́ka sí ní tó wà nínú ẹsẹ̀ Ifá láti fi kín ọ̀rọ̀ kan lẹ́yìn, bóyá ọ̀rọ̀ àmọ̀ràn tàbí ṣé ohun tó dáa ni àbùkù díẹ̀ káàtó? Èyí jẹ́ ara àwọn nǹkan tẹ́ ẹ wò nínú ètò wa míì tó ṣì ń bọ̀. Ẹ kú ojú lọ́nà o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Mi ní ṣaláì má máa mú ọ̀tún wá fún yín láti lè fi kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá àti ń tẹ́ ẹ mọ̀ wá mọ́. Ẹ máa wò ó, ẹ comment sójú òpó ìfi èrò ẹni hàn sí, kẹ́ ẹ sì tún máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní, torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, Mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.